Wípé wọ́n mọ̀ wípé ìkọlà yẹn ó dàbí nǹkan tó ga jù, wípé tí wọ́n bá ti kọ̀yàn nílà báyìí o, a jẹ́ wípé ẹni yẹn ti fi hàn wípé òun jẹ́ ẹni tí a ti yàn, òun sì yàtọ̀ sí gbogbo àwọn yòókù nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí pé Jésù ọmọ yín ni ẹ rán sí wa láti lè gbà wá là àti láti lè fún wa ní ẹ̀mí yín, ká lè jẹ́ ọ̀kan náà pẹ̀lú yín, ká lè di ẹ̀dá tuntun. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí ojú wa àti òye wa sí ohun tí ẹ̀yin Ọlọ́run fẹ́ ká kọ́ láti inú ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó di okun àti agbára tó ń yí ayé ènìyàn padà. Ẹ jẹ́ kí ìyàtọ̀ ọ̀tun, ìyípadà ọ̀tun kó wọnú ayé wa nítorí ọ̀rọ̀ tá ó gbọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa láti inú ìwé ìṣe àwọn àpọ́stélì. Nígbà yìí a ti wà ní orí ìkẹẹ̀ẹ́dógún, ìyẹn ní orí 15, ibẹ̀ la wà yìí. Nítorí náà nínú ẹ̀kọ́ yìí màá gbìyànjú láti ṣàlàyé ìwé ìṣe àwọn àpọ́stélì orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kìíní. Ìṣe àwọn àpọ́stélì orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kìíní. A fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa ìkọlà. A fẹ́ sọ̀rọ̀ nípa ìkọlà. Tí a máa sọ pé ìkọlà, ìkọlà, kí ni ìtumọ̀ rẹ̀? Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní circumcision. Circumcision. Ẹ jẹ́ kí n fi tó wa létí wípé èròǹgbà wa nínú ẹ̀kọ́ yìí kò ń ṣe ká lè sọ fún wa wípé bóyá ó tọ́ láti máa ṣe kọlà tàbí kò tọ́ láti máa kọ ọmọ nílà. Kò ń ṣe èròǹgbà ẹ̀kọ́ yìí nìyẹn. Ẹ mú yẹn kúrò lọ́kàn yín. Ìdí ẹ̀ tá fi ń tọ́ka sí òun ni nítorí ìbéèrè tó jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù. Ẹ má gbàgbé wípé Pọ́ọ̀lù, nígbà tí a rán jáde, pàápàá jùlọ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kìíní, ọ̀dọ̀ àwọn wo ló lọ? Ọ̀dọ̀ àwọn tí kìí ṣe ọmọ Ísírẹ́lì, àwọn tí kìí ṣe Júù. Ẹ sì mọ̀ wípé nítorí pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbàgbọ́ tó jẹ́ wípé ìgbà tó bẹ̀rẹ̀, àárín àwọn wo ló ti bẹ̀rẹ̀? Àárín àwọn tó jẹ́ Ísírẹ́lì. Jésù Kristi ti Násárẹ́tì, níbo Násárẹ́tì wà? Ísírẹ́lì. Láti inú ìdílé wo láti bí? Láti inú ìdílé Dáfídì ọba Ísírẹ́lì. Gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ inú ẹ̀yà wo ni wọ́n ti wá? Ẹ̀yà Ísírẹ́lì, nítorí pé agbègbè tó wà ibẹ̀ náà làwọn ọmọlẹ́yìn ẹ̀ náà ti wá. Nítorí náà gbogbo ẹni tó bẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, kí ni wọ́n? Júù ni wọ́n. Ewu tó wà nínú yẹn ò ní wípé yóò wá ṣòro láti fi ìyàtọ̀ sáàrin nǹkan tó jẹ́ ẹ̀kọ́ Kristi gangan tàbí ìhìnrere Kristi, nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, àti nǹkan tó kàn jẹ́ wípé àṣà ẹ̀sìn àti ìṣesí àwọn Júù gan ni. Nítorí pé gbogbo àwọn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ Júù ni wọ́n. Tó bá yẹ pé àwọn míì wà ń bẹ̀ tó yẹ pé láti orílẹ̀-èdè míì, láti inú ẹ̀yà míì nígbà yẹn, àti nǹkan tó jẹ́ ìhìnrere Kristi, tó jẹ́ òtítọ́ ìhìnrere Kristi, ìbá tètè farahàn. Ṣùgbọ́n bó ṣe wà nínú ìpinnu Ọlọ́run ó ní wípé àárín àwọn Júù ni ó ti bẹ̀rẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí ìgbàgbọ́ bẹ̀rẹ̀, ara nǹkan tó jẹ́ pé ó kọ àwọn èèyàn lóminú ó ní bí wọ́n ó ṣe fi yàtọ̀ sáàrin ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àwọn Júù. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn Júù náà ní ẹ̀sìn tiwọn. Ara nǹkan kan tó máa ń jẹyọ nínú ẹ̀sìn àwọn Júù, òun náà là ń pè ní ìkọlà. Ìkọlà ó jẹ́ àṣà wọn, ó jẹ́ ẹ̀sìn wọn, ó sì jẹ́ ìṣesí tó jẹ́ wípé ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn baba ńlá baba wọn látayébáyé. Nítorí náà ẹ jẹ́ á ṣàgbéyẹ̀wò ẹsẹ̀ Bíbélì tá à ń gbìyànjú láti ṣàlàyé yìí. Ẹ jẹ́ á wo ìwé ìṣe àwọn àpọ́stólì orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ òkínní. Ó ní àwọn ọkùnrin kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá, wọ́n sì ń kọ́ àwọn arákùnrin pé bí kò sí apẹ́ abákọyín ní ilà bí ìṣe Mósè, ẹ̀yin kì yóò lè là. Ẹ má gbàgbé wípé nǹkan tí ó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, àwọn tí wọ́n wá bá, àwọn tó jẹ́ pé wọn ò ń ṣe ọmọ Ísírẹ́lì ni. Àwọn tí ò ń ṣe ọmọ Ísírẹ́lì, ó ní oríṣiríṣi orúkọ tí wọ́n máa ń pè wọ́n nígbà yẹn. Ìyẹn ni pé àwọn tí ì ṣe Ísírẹ́lì, tó jẹ́ pé wọn ò sí lára àwọn ọmọ Júù, Àwọn Júù, wọ́n á pè wọ́n ní kèfèrí. Kèfèrí ó wà láàárín ara orúkọ tí wọ́n máa ń pè wọ́n. Wọ́n máa ń pè wọ́n ní aláìkọlà. Aláìkọlà ó wà ní ara orúkọ tí wọ́n máa ń pè wọ́n. Àwọn ẹ̀yà míì tún wà láàárín wọn tó jẹ́ wípé tí wọ́n bá wá láti ẹ̀yà èdè àwọn Gíríìkì, wọ́n lè pè wọ́n ní Élénì. Wọ́n lè pè wọ́n ní Élénì. Ara gbogbo àwọn orúkọ tí wọ́n fi máa ń tọ́ka sí àwọn tí ì ṣe Júù, àwọn tó jẹ́ pé wọn ò sí lára àwọn tí a kọ nílà nígbà yẹn ni. Nítorí náà, àárín àwọn wọ̀nyí, òun ni Pọ́ọ̀lù, òun ló ti ń ṣiṣẹ́ ìránṣẹ́. Pọ́ọ̀lù àti àwọn yòókù rẹ̀ tán jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́, àárín àwọn tó yẹ pé kì í ṣe Júù ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi wọ́n máa ń pè ní àpọ́stélì fún àwọn aláìkọlà. Ó dàbí gbà wípé ibi tí iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ dojúkọ jù nìyẹn. Láàárín àwọn tó jẹ́ pé Pọ́ọ̀lù àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ ìránṣẹ́, tí wọ́n ti wàásù ìrere fún, tí wọ́n ti ń fẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́. Nígbà tí àwọn tó wà ní Jerúsálẹ́mù, sẹ́yìn pé Jerúsálẹ́mù ọ̀dọ̀ àwọn Júù nìyẹn, ní Jùdíà, Jerúsálẹ́mù ti Jùdíà, ọ̀dọ̀ àwọn Júù ló péjọ níbẹ̀, ọ̀dọ̀ àwọn Júù ni. Àwọn tó wá láti bẹ̀, wọ́n wá ń kọ́ àwọn onígbàgbọ́ tó jẹ́ pé wọ́n wá láti inú ẹ̀yà míì yìí. Wọ́n wá ń kọ́ wọn wípé lóòótọ́ ẹ ti gbàgbọ́ nínú Kristi o, lóòótọ́ ẹ sọ pé ẹ ti gba Kristi o, ṣùgbọ́n ẹ jẹ́ ká fi yé yín wípé ẹ lè di ẹni ìgbàlà ní tòótọ́ àyàfi tí a bá kọ yín nílà. Nǹkan tó wà nínú ẹsẹ̀ yẹn ni, ẹ jẹ́ kí n tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé àwọn ọkùnrin kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá, wọ́n sì kọ́ àwọn arákùnrin, àwọn arákùnrin, àwọn tó jẹ́ pé wọ́n ti gba Kristi, wípé bí kò ṣe pé a bá kọ yín ní ilà bí ìṣe Mósè, ẹ̀yin kì yóò lè là. Ó ní pé bí kò ṣe pé a bá kọ yín nílà gẹ́gẹ́ bí ìṣe Mósè. Ṣe rí ìkọlà tí wọ́n ń sọ yìí, ìkọlà yìí, ìkọlà yẹn ó wà nínú àwọn òfin Mósè, ó wà nínú àwọn òfin Mósè, ṣùgbọ́n kò ń ṣe inú òfin Mósè gangan ni ìkọlà ti bẹ̀rẹ̀. Ṣe rí ìkọlà yẹn, kì í ṣe àṣà kíkọ ọmọ nílà yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ó fi dá májẹ̀mú fún Abrahamu àti àwọn ìran ìran rẹ̀ lẹ́yìn rẹ̀. Ẹ já lọ wò, ẹ já wo inú ìwé Genesis, ẹ já wo Genesis orí 17, orí 17 láti ẹsẹ̀ ìkeje. Ẹ já wo Genesis orí 17 láti ẹsẹ̀ ìkeje. Ó ní èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàárín tèmi tìrẹ àti láàárín irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn, ní májẹ̀mú ayérayé láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Èmi ó sì fi ilẹ̀ tí ìwọ ṣe àlejò níbẹ̀ fún ọ àti fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ, gbogbo ilẹ̀ Kénáánì ní ìní títí láéláé, èmi ó sì máa ṣe Ọlọ́run wọn. Ọlọ́run sì wí fún Ábúráhámù pé nítorí náà kí ìwọ kí ó máa pa májẹ̀mú mi mọ́, ìwọ àti irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn. Èyí ni májẹ̀mú mi tí ẹ̀yin ó máa pamọ́ láàárín tèmi tiyín àti láàárín irú ọmọ rẹ lẹ́yìn rẹ. Gbogbo ọmọkùnrin inú yín li a ó kọ́ ní ilà, ẹ̀yin ó sì kọ́ ara yín ní ilà. Òun ni yóò ṣe àmì májẹ̀mú láàárín tèmi tiyín. Ẹni tí ó bá sì di ọmọkùnrin ijọ́ mẹ́jọ nínú yín li a ó kọ́ ní ilà. Gbogbo ọmọkùnrin ní ìran ìran yín àti ẹni tí a bí ní ilé tàbí tí a fowó rà lọ́wọ́ àlejò tí kìí ṣe irú ọmọ rẹ, ẹni tí a bí ní ilé rẹ àti ẹni tí a fi owó rẹ rà, a kò lè ṣe aláìkọ́ nílà. Bẹ́ẹ̀ ni májẹ̀mú mi yóò sì wà lára yín ní májẹ̀mú ayérayé. Àti ọmọkùnrin aláìkọlà tí a kò kọ́ ní ilà ara rẹ, ìlà ara rẹ, ọ̀kan náà lè a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ. Ó da májẹ̀mú mi. Nítorí náà a rí ń bẹ̀ yẹn nínú gbogbo ẹsẹ̀ tó gùn tí mo kà yẹn wípé ìkọlà yẹn ó jẹ́ àmì májẹ̀mú tí Ọlọ́run bá Abrahamu dá. A sì mọ̀ wípé òfin Mósè náà ń sọ nípa ìkọlà. Oríṣiríṣi àwọn ìlànà ni Mósè gbé kalẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìkọlà, tó sì pọn ní dandan Fún gbogbo àwọn Ísírẹ́lì láti kọ ọmọ wọn nílà. Àkínní díẹ̀ ò ní wípé Mósè kò ń ṣe wípé àwọn nǹkan yẹn ò tí ì bẹ̀rẹ̀ kí Mósè tó gbé òfin tiẹ̀ dé, kó jẹ́ pé òfin tí ó gbé kalẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà nínú òfin ló jẹ́ pé ó ti wà nínú àṣà àti ìṣe àwọn Ísírẹ́lì tẹ́lẹ̀, tó jẹ́ pé bí àṣà dòfin ló jẹ́, tó jẹ́ pé àṣà di òfin, tó jẹ́ pé Mósè kàn fi òfin sílẹ̀ nípa wọn ni. Ṣùgbọ́n kó tó di pé òfin bẹ̀rẹ̀, ó ní àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ti ń kọ́ ọmọ nílà gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún Ábúráhámù ní àṣẹ. Ṣùgbọ́n kí wá lóde tó yẹ pé ibi tá a kà nínú ìwé ìṣe àwọn àpọ́stélì tó sọ wípé ẹ gbọ́dọ̀ kọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, tó jẹ́ pé wọ́n ń ṣe ọmọ Ísírẹ́lì, ẹ gbọ́dọ̀ kọ́ wọn nílà gẹ́gẹ́ bí òfin Mósè. Ìdí ẹ̀ ò ní wípé nígbà tí àwọn nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, ìkọlà yẹn tí wọ́n ti ń ṣe ní ẹgbẹẹgbẹ̀rún ọdún, ìgbà tí ó fi di ìgbà ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ìgbà tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó bẹ̀rẹ̀, ìgbà yẹn ìkọlà yẹn ó ti di àmì ìdánimọ̀ fún Ísírẹ́lì gangan. Ó ti di nǹkan tó fi wọ́n yàtọ̀, tó dá wọn yàtọ̀, débi wípé dípò kí wọ́n sọ wípé Júù lẹ́ni báyìí, dípò kí wọ́n sọ wípé Ísírẹ́lì ní ẹni báyìí tàbí Hébérù ní ẹni báyìí, kí ni nǹkan táwọn èèyàn ń sọ àwọn orílẹ̀-èdè yòókù? Wọ́n á ní pé ìkọlà ni, wọ́n á ní akọlà ni. Nítorí náà ìkọlà yẹn, ìṣesí ìkọlà yẹn, ó ti di kíni? Ó ti di àmì ìyàtọ̀ láàrin wọn. Ẹ sì mọ̀ wípé nínú ìhìnrere Kristi, àwọn tó tẹ̀sẹ̀ gba Kristi, òtítọ́ ìhìnrere Kristi ni wípé Ọlọ́run ò fẹ́ fi ìyàtọ̀ hàn láàrin ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi. Òtítọ́ ìhìnrere Kristi ni wípé kí gbogbo wa ó jẹ́ bákan náà, kó má jẹ́ ẹlẹ́yà, kó má sí ẹ̀yàmẹ̀yà, kó má dàbí ìgbà pé eléyìí Ísírẹ́lì ni, eléyìí Júù ni, eléyìí kì í ṣe Júù rárá. Nítorí pé nígbà yẹn ojú tí àwọn èèyàn fi ń wò ó ní pé àwọn Júù yàtọ̀, wọ́n jẹ́ ènìyàn ọ̀tọ̀, wọ́n jẹ́ àwọn tọ́lọ́run yọ́nú sí, wọ́n jẹ́ àwọn tó yẹ pé Ọlọ́run bá àwọn bàbá wọn dá májẹ̀mú. Ṣùgbọ́n nínú Kristi, òtítọ́ ìrere Kristi ni pé bákan náà ni gbogbo wa ó rí. Nítorí náà àwọn tó wá láti Jerúsálẹ́mù yẹn tí wọ́n wá ń sọ fáwọn èèyàn, àwọn aláìkọlà, wípé ẹ lè di ẹni ìgbàlà ní tòótọ́ o, àyàfìgbà tí wọ́n bá tó kọ yín nílà, ẹ̀kọ́ òdì ni, ẹ̀kọ́ òdì ni. Nǹkan tí Pọ́ọ̀lù àti àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù tí wọ́n sì fẹ́ káwọn èèyàn mọ̀ nìyẹn. Wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ wípé ẹ̀kọ́ òdì ni nǹkan yẹn, wípé kì í ṣe nǹkan tó bá ìfẹ́ Ọlọ́run mu. Tá bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn, orí 15 yẹn, Ìṣe àwọn Àpọ́sítélì orí 15, ẹ jẹ́ á lọ síbẹ̀. Ìṣe àwọn Àpọ́sítélì orí 15, orí 15 láti ẹsẹ̀ 1. Ó ní pé àwọn ọkùnrin kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá, wọ́n sì kọ́ àwọn arákùnrin pé bí kò sí pé a bá kọ yín ní ilà bí ìṣe Mósè, ẹ̀yin kò lè là. Ó ní bí ó ṣe pé a bá kọ yín nílà, ẹ̀yin ò lè là. Ẹ já sọ nǹkan kan nípa àwọn nǹkan yẹn. A sọ pé ìkọlà ti di àmì ìyàtọ̀ láàrin Júù àti àwọn ẹ̀yà mìíràn. Èyí túmọ̀ sí wípé ní ìwọ̀n ìgbà tí wọ́n bá sọ wípé a gbọ́dọ̀ kọ èèyàn nílà, nǹkan tí wọ́n ń sọ fún ẹni yẹn náà ni wípé ẹni yẹn ti di ajigbèsè láti tẹ̀lé gbogbo òfin Mósè nìyẹn. Àwọn tí wọ́n ń pọ̀n ní dandan, tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ òdì yìí, kò ń ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ kọ́ ẹ̀kọ́ òdì o. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa pé àwọn mìíràn wà tó pé wọ́n á kọ́ ẹ̀kọ́ òdì, kò ń ṣe pé torí pé wọ́n mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n nítorí pé àwọn jẹ́ aláìlóye. Ẹ má gbàgbé wípé ìgbà yẹn ìgbàgbọ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Nítorí náà àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ onígbàgbọ́ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò tí ì mọ̀ yàtọ̀ láàrin ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn àwọn Júù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá rí, tẹ́ bá ka inú ìwé ìṣe àwọn àpọ́sítélì, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn sì máa ń lọ sínú àwọn sínágọ́gù láti lọ gbàdúrà. Wọ́n sì máa ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé àwọn Júù máa ń ṣe, nítorí pé nígbà yẹn ojú tí wọ́n fi ń wo ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni pé ó jẹ́ ẹ̀yà ẹ̀sìn àwọn Júù. Nítorí náà wọn ò lè rò ó wípé báwo lèèyàn ó ṣe sọ wípé òun ti di ọmọ Ọlọ́run tàbí òun ti wá sọ́dọ̀ Kristi tàbí Ọlọ́run ti tẹ́wọ́ gbà òun tí a ò sì ní kọ́rú ẹni bẹ́ẹ̀ nílà. Kò ṣeé ṣe. Nǹkan tí wọ́n mọ̀, nǹkan tí wọ́n wà lọ́kàn wọn gbà yẹn, nítorí pé inú àṣà tí wọ́n ti dàgbà sókè nìyẹn, wípé wọ́n mọ̀ wípé ìkọlà yẹn ó dàbí nǹkan tó ga jù, wípé tí wọ́n bá ti kọ̀yàn nílà báyìí o, a jẹ́ wípé ẹni yẹn ti fi hàn Wípé òun jẹ́ ẹni tí a ti yàn, òun sì yàtọ̀ sí gbogbo àwọn yòókù nìyẹn. Nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Ó lè máa yà wá lẹ́nu pé báwo lèèyàn sì máa ronú báyẹn, nítorí pé àkókò tàwa ní ìsìn, ẹgbẹẹgbẹ̀rún ọdún lẹ́yìn ìgbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ làwa ń kà ni. Oríṣiríṣi àwọn nǹkan náà ló wà lọ́kàn àwọn èèyàn tí wọ́n ń di Kìrìsìtẹ́nì náà gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹlòmíín wà tó jẹ́ wípé nítorí inú àṣà tá a ti bí tàbí inú ẹ̀sìn tó ti wá, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó sì wà lọ́kàn rẹ̀ tí yóò tí ì mú kúrò. Lóòótọ́ ó ti wá sọ́dọ̀ Kristi tó sì ń retí pé gbogbo àwọn èèyàn náà ó máa ṣe bẹ́ẹ̀, nítorí pé inú àṣà tó ń kó mọ̀ wípé àṣà yẹn ló fà á tó ń fi ń ronú bẹ́ẹ̀. Kò ń ṣe wípé nǹkan yẹn jẹ́ òtítọ́ ìrere Kristi. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tá à ń sọ yìí nìyẹn. Wọ́n ń pọ̀n ní dandan fún àwọn èèyàn láti di ìkọlà. Ìyẹn ni wípé ó tún sọ fún wa nípa ojú tí wọ́n fi ń wo òfin Mósè. Wọn ò ní ìbẹ̀rẹ̀ yẹn, wọn ò rí òfin Mósè gẹ́gẹ́ bíi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a kọ síbẹ̀, àwọn nǹkan tí Ọlọ́run tí ó wàá mú òtítọ́ tàbí ìmúṣẹ rẹ̀ ṣẹ lábẹ́ ìrere Kristi ni. Torí tá a bá wo ìkọlà yẹn, Paul ṣàlàyé nǹkan tí ìkọlà yẹn túmọ̀ sí fún onígbàgbọ́. Ẹ já wo ìwé Róòmù, ìwé Róòmù orí 2, Róòmù orí 2, a ó wo ẹsẹ̀ 29 yẹn ní ẹsẹ̀ 29. Ó ní ṣùgbọ́n Júù ti inú ni Júù, àti ìkọlà àti ọkàn nínú ẹ̀mí ni. Ǹjẹ́ rí báyẹn? Ó ní pé Júù ní tòótọ́, ìyẹn ni pé ẹni tí a yà sọ́tọ̀, torí pé nǹkan tí wọ́n ń pè àwọn Júù ni àwọn tí a yà sọ́tọ̀, àbí? Ó wá ní pé Júù ti tòótọ́ o, àwọn tí a yà sọ́tọ̀ ní tòótọ́ o, kò ń ṣe àwọn tó jẹ́ pé a kàn bí wọn láti inú ẹ̀yà yẹn. Àwọn ó ní pé Júù tòótọ́, ó ní kí ni o, ó ní ti inú. Ìyẹn ni pé ẹni tó bá jẹ́ pé ìyípadà ní tòótọ́ tó bá ti bá wá láti inú, òun gangan ni kí ni o, òun ni ẹni tí Ọlọ́run rí gẹ́gẹ́ bí ẹni tí a yà sọ́tọ̀. Kò ń ṣe nítorí pé a bí láti inú ìran kan tàbí láti inú ẹ̀yà kan. Nǹkan ó ní ṣùgbọ́n Júù ti inú ni Júù, àti ìkọlà ó jẹ́ ti ọkàn. Nítorí náà ó ń sọ, Paul ń sọ pé nǹkan tí Ọlọ́run tó ṣe pàtàkì fún Ọlọ́run kò ń ṣe ìkọlà tí à ń ṣe lóde ara. Nǹkan tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ ní ọkàn ènìyàn òun ló ṣe pàtàkì jù. Wípé tí wọ́n bá kọ ẹ́ nílà ní tòótọ́, tí wọ́n sọ pé Júù ni ọ́, tó jẹ́ pé òde ni wọ́n ti kọ ẹ́ nílà, ṣùgbọ́n tó jẹ́ pé kò sí ìkọlà ti ọkàn, ó ní pé irú ẹni bẹ́ẹ̀ bí ìgbà pé asán ni. Ó sọ pé àti ìkọlà ti ọkàn nínú ẹ̀mí nìyẹn, ni pé nínú ọkàn, kì í ṣe ti òde ara. Ìyẹn ẹni tí kò sí lọ́dọ̀ ènìyàn bí kò sí lọ́dọ̀ Ọlọ́run. Ó ní pé kì í ṣe ti òde ara. Ìyẹn ni wípé ìtumọ̀ ìkọlà èyí tó wà lábẹ́ òfin Mósè, ìmúṣẹ rẹ̀ Ọlọ́run fi ń tọ́ka sí ìkọlà ti ẹ̀mí ni. Ìkọlà ti ẹ̀mí ní nǹkan tí Ọlọ́run fi ń tọ́ka sí. Ìyẹn ló sì ṣe pàtàkì jù. A sọ pé ohun tó ṣe pàtàkì jùlọ nínú ìtàn Ábúráhámù ó ní ìdániláre nípa ìgbàgbọ́. Èyí ṣẹlẹ̀ kí Ábúráhámù tó gba ìkọlà. Ìyẹn ni pé Ábúráhámù tí wọ́n ń tọ́ka sí wípé ìkọlà tá à ń sọ yìí, síbọ́lọ́run ló pàṣẹ fún Ábúráhámù wípé Ábúráhámù gbọ́dọ̀ ṣe. Nǹkan tó ṣe pàtàkì jù nínú ìtàn Ábúráhámù ó ní wípé ó gba ìdáláre nípa ìgbàgbọ́. Nǹkan tó ṣe pàtàkì jù nínú ìtàn Ábúráhámù nìyẹn. Ìgbà wo ló gba ìdáláre yẹn? Kó tó di ẹni tí a kọ nílà, tí a ṣe ìkọlà fún. Nǹkan tí Paul sọ fún wa yẹn, tá a bá wo ka inú ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 10, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 9, á kà ẹsẹ̀ 9 àti 10. Ó ní pé ìbùkún ìyà jẹ́ ti àwọn akọlà nìkan bí, tàbí ti àwọn aláìkọlà pẹ̀lú? Nítorí tí a wí pé a ka ìgbàgbọ́ fún Ábúráhámù sí òdodo. Báwo ni a kà á sí nígbà tí ó wà ní ìkọlà tàbí ní àìkọlà? Kì í ṣe ní ìkọlà, ṣùgbọ́n ní àìkọlà ni. Ó sì gba àmì ìkọlà, èdìdí òdodo ìgbàgbọ́ tí ó ní nígbà tí ó wà ní aláìkọlà, kí ó lè ṣe bàbá gbogbo àwọn tí ó gbàgbọ́ bí a kò tilẹ̀ kọ wọ́n ní ilà, kí a lè ka òdodo sí wọn pẹ̀lú. A ó rí i pé nígbà yẹn ó ń sọ wípé ìkọlà àìkọlà kò ń ṣèyẹn ló ṣe pàtàkì.
Nǹkan tó ṣe pàtàkì òun ni wípé òdodo nípa ìgbàgbọ́ nínú Kristi, ìyẹn ló ṣe pàtàkì jù. Wá ń fi Abrahamu ṣàpẹẹrẹ wípé ǹjẹ́ mọ̀ wípé Ọlọ́run dá Abrahamu láre nígbà tó jẹ́ pé a ò tí ì ṣe ìkọlà gan fún un. Òun ló ń sọ fún wa pé ìkọlà ti òde nípa ti ara tó yẹ pé àwọn tí wọ́n wá láti Jerúsálẹ́mù tí wọ́n wá sọ fún àwọn èèyàn pé dandan wọ́n gbọ́dọ̀ sí yẹn, ó ń sọ wípé kò ṣe pàtàkì, kò já mọ́ nǹkan kan. Jésù Kristi á ràn wá lọ́wọ́. A ó tún tẹ̀síwájú ní ẹ̀kọ́ tó ń bọ̀ nínú ìwé ìsàn àpòsílẹ̀ orí 15 yẹn. A ti ṣàlàyé ẹsẹ̀ kìíní. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ ẹsẹ̀ kejì, a ó sì máa títí dé ẹbí ẹsẹ̀ kẹfà òní a ó ṣe nínú ẹ̀kọ́ tó ń bọ̀. Jésù Kristi